Jungle.
Ẹ káàsán, ẹ kú dédé àkókò yìí jákèjádò ibi tẹ́ ti ní àǹfààní láti máa wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sójú wòran yín láti ìkànnì yìí. Olúṣọlá Oyèlẹ́kan lóníròyìn. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà ti ṣèpàdé pẹ̀lú àwọn lẹ́kànlẹ́kàn ní agbègbè kan ní ìpínlẹ̀ Plateau lórí ètò ààbò tí yóò fẹsẹ̀ múlẹ̀. Àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́wọ̀n tí wọ́n dín ní 168, òun náà ni wọ́n ti na pápá bora látàrí àròdá òjò eléyìí tó rọ̀ tó fi fọ omi yalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù ní ìpínlẹ̀ Niger, tí ó sì wó àwọn agbègbè kan ní ẹkùn ibi tí àwọn ọgbà ẹ̀wọ̀n náà wà. Àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní tìka àbámọ̀ bẹnu lórí bí wọ́n ṣe ké gbàjarè lórí bí àwọn kan ṣe ń wọ́n sí láwọn ìpínlẹ̀ mẹ́jọ lórílẹ̀‐èdè Nàìjíríà, bí ìdá 30 bó ti ṣe kún orí àwọn nǹkan tí wọ́n ń rà. Títò lọ́wọ̀ọ̀wọ́ tí yóò gùn tún ti padà sí ilé epo báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ nílùú Àbújá àti àwọn ìpínlẹ̀ márùn-ún kan. Ọmọ kékeré ọmọ ọdún 4 kan ló ti gbẹ́mìí mì ní ilé ẹ̀kọ́ rẹ̀ èyí tó wà nílùú Àbújá, làwọn òbí sì pe ilé ẹjọ́ ọ̀hún náà lẹ́jọ́. Wàyí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Àwọn ìgbìmọ̀ eléyìí tó ń rí sí ọ̀rọ̀ tó ní ṣe èyí tó yàtọ̀ nínú àwọn ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n pè ní Operation Safe Haven, òun náà ni wọ́n ti ṣe ìpàdé papọ̀ pẹ̀lú àwọn lẹ́kànlẹ́kàn tó wà ní agbègbè Bokkos àti agbègbè Mangu ní ìjọba ìbílẹ̀ ọ̀hún náà ní ìpínlẹ̀ Plateau. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde eléyìí tó wáyé láti ọwọ́ àwọn ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ X wọn ní ọjọ́rú Wednesday àná yìí, òun náà ni wọ́n sọ wípé ìgbésẹ̀ yìí náà ló yẹ kí àwọn gbé lóní kọ́mọ́kébé látàrí bí àwọn ènìyàn bí wọ́n ṣe ń ṣe ìkọlù sí àwọn agbègbè méjì wọ̀nyí, tí àwọn ẹ̀mí àwọn èèyàn tó sì ń lọ sí àti tí àwọn dúkìá tó ń ṣòfò. Ìpàdé ọ̀hún náà ló wáyé ní olú iléeṣẹ́ àwọn ọmọ ogun ti ẹ̀ka Division 3 ti àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà ní ìpínlẹ̀ ọ̀hún náà ní àná òde òní yìí, níbi tí olórí àwọn ẹ̀ka ọmọ ogun ọ̀hún tó jẹ́ ti olórí àwọn Operation Safe Haven ọ̀hún, ìyún ọ̀gágun AE Abubakar, tó léwájú wọn, níbi tó ti ń nípàdé pọ̀ pẹ̀lú wọn láti lè pawọ́pọ̀ pẹ̀lú àwọn aráàlú náà àti àwọn ọmọ ogun láti lè jẹ́ kí ètò ààbò kó túbọ̀ máa fẹsẹ̀ múlẹ̀ dáadáa ní àwọn agbègbè méjì wọ̀nyí. Àròdá òjò eléyìí tó rọ̀ ní àṣálẹ́ àná ní àwọn agbègbè kan, pàápàá jùlọ ní agbègbè Suleja ní ìpínlẹ̀ Niger, òun náà ni ó ti fà á eléyìí tí ó fi jẹ́ kí àwọn ọgbà ẹ̀wọ̀n èyí tó wà ní agbègbè ọ̀hún náà tí omi yalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù tó ṣe lọ́ṣẹ́, tó sì fi mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́wọ̀n tí wọ́n tó 168 tí wọ́n nà pápá bora. Nínú àtẹ̀jáde eléyìí tí ẹni tó jẹ́ alukoro àti agbẹnusọ fún àwọn ẹ̀ka tó ní ṣe pẹ̀lú ètò ààbò àti ètò ìṣàkóso ọgbà ẹ̀wọ̀n lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó fi léde tó tún bọ̀wọ́ lù, ìyún Àdàmú Dúzà, lọ́jọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ òwúrọ̀ òní yìí náà ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àròdá òjò ọ̀hún náà ni ó ya gbogbo àwọn odi eléyìí tí wọ́n mọ yí agbègbè ọ̀hún náà ká, èyí tí wọ́n ń pè ní fẹ́ǹsì, tí omi sì wọnú ọgbà ẹ̀wọ̀n náà tó sì ṣàkóbá fún ibi tí àwọn ẹlẹ́wọ̀n wọ̀nyí wà. Àwọn ẹ̀ṣọ́ ọmọ ogun eléyìí tí wọ́n ń ṣe ìtọ́jú àwọn ẹlẹ́wọ̀n ọ̀hún náà ni wọ́n sọ pé wọ́n rọ́wọ́ tó 10 padà nínú wọn, tí wọ́n sì tún ti ṣetán àti pawọ́pọ̀ pẹ̀lú àwọn ikọ̀ ọmọ ogun tó kù láti lè rọ́wọ́ tó àwọn tó kù náà padà sínú ọgbà tí wọ́n ti kúrò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun jíjẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló ń gbówó lórí sí i ní gbogbo ìgbà, gẹ́gẹ́ bí àkọsílẹ̀ sì ti fi hàn wípé láàrin oṣù kejìlá ọdún tó kọjá tí oṣù tá a wà nínú rẹ̀ yìí, ní àwọn ìpínlẹ̀ mẹ́jọ kan náà ní àfikún owó eléyìí tó tó ìdá 30 ló ti kún àwọn oúnjẹ tá a rà lórílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí náà ló ń wáyé látàrí bí àwọn kan bó ṣe wọ́n gìgìrì sí i.
Àwọn ohun jíjẹ náà ló wọ́n káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà. Èyí tún wáyé lẹ́yìn ìgbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti ṣèlérí tó sì sọ wípé owó náírà orílẹ̀-èdè wa Nàìjíríà náà ni yóò máa gbìyànjú àti máa padà sí ààyè rẹ̀ láti lè máa gbàgbára lọ́wọ́ owó dọ́là láti lè jẹ́ kí àwọn ohun tá ń rà ní jíjẹ kó lè wálẹ̀. Ṣùgbọ́n ẹ̀wẹ̀, kàkà kó rọ̀ bẹ́ẹ̀ náà ni ó ń le koko sí i. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà nínú gbogbo ìgbìyànjú rẹ̀ eléyìí tí àwọn ìgbìmọ̀ kan eléyìí tó ń ṣe ìdáàbòbò ẹ̀tọ́ àwọn tó ń rajà tí wọ́n gbé ìgbésẹ̀ lórí rẹ̀ ní bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, bí wọ́n ṣe ń ti àwọn ilé ìtajà ìgbàlódé kan pa nílùú Àbújá, bí wọ́n ṣe ń fi owó gegere sí tí wọ́n sì tún tún ìgbìyànjú wọn sí àwọn ìpínlẹ̀ tó kù. Bẹ́ẹ̀ sì ni àwọn nǹkan ọ̀hún náà ló túbọ̀ ṣe wọ́n gegere sí i ni wọ́n ti kéde wípé àwọn yóò bẹ̀rẹ̀ sí ní máa tẹ̀síwájú àti ṣe àbẹ̀wò sí àwọn ìpínlẹ̀ bíi ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Gombe, Kwara, Sokoto, ìpínlẹ̀ Èkìtì, Ọ̀ṣun àti ìpínlẹ̀ Niger. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ìtajà epo ìyún pẹtiró òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ti ilé epo wọn pa ní agbègbè Àbújá àti àwọn ìpínlẹ̀ bíi ìpínlẹ̀ márùn kan látàrí bí epo pẹtiró bó ṣe di ọ̀wọ́n lọ́wọ́n tí ò sí ní àwọn ilé epo ọ̀hún náà. Èyí náà ló fà á tó jẹ́ wípé àwọn ilé epo tí wọ́n sì ń tà ní òbítíbitì èrò àti àwọn èèyàn tí wọ́n tò lọ́wọ̀ọ̀wọ́ lórí ìlà tó gùn ni ó wà ní agbègbè ọ̀hún náà. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé olúùlú ilẹ̀ wa tó jẹ́ ìlú Àbújá àti ìpínlẹ̀ Nasarawa, ìpínlẹ̀ Niger, Gombe, Sokoto, Anambra àti àwọn ìpínlẹ̀ mìíràn míì òun náà ni àwọn kò ti sí epo pẹtiró níbẹ̀, tó sì ti fà á tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n gbé ọkọ̀ wọn sílé, èyí tó tún fà á tí owó ọkọ̀ tó fi wọ́n gegere sí i. Níwọ̀nba àwọn èèyàn tí wọ́n rí epo pẹtiró ọ̀hún náà ni wọ́n ti fi owó lé owó ọkọ̀ wọn èyí tí àwọn èèyàn tí ó ń wà. Ẹgbẹ́ àwọn alágbàtà epo pẹtiró ọ̀hún náà ti sọ wípé àwọn ṣetán láti ní ìpàdé pọ̀ pẹ̀lú àjọ tó ń rí sí pínpín epo pẹtiró lórílẹ̀‐èdè wa Nàìjíríà yún NNPCL lọ́jọ́bọ̀ Thursday òní láti lè mọ ohun tó fà á tí epo pẹtiró bí ó ṣe di ọ̀wọ́n lọ́wọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí. Ìṣẹ̀lẹ̀ láabi kan ló máa ṣẹlẹ̀ ní ilé ẹ̀kọ́ kan tí wọ́n pè ní Brick Hall, èyí tó wà ní agbègbè kan tí wọ́n pè ní Kaura ní ìlú Àbújá ní ọjọ́rú Wednesday àná òde òní yìí, níbi tí ọmọ ọdún 4 kan eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Muguel Ovoke tó gbẹ̀mí mì lásìkò tí wọ́n ń jẹun tó jẹ́ wákàtí ìjíjẹun níbẹ̀. Gẹ́gẹ́ bí ìwé ẹ̀rí ikú eléyìí tí wọ́n gbé jáde ní ilé ìwòsàn tí wọ́n pè ní Excel Specialist Hospital nílùú Àbújá lánàá òde òní yìí, èyí tí kan nínú àwọn dókítà òun yín dókítà Akínwándé Àjàyí tó bọ̀wọ́lù náà ni wọ́n sọ wípé wọ́n gbé ọmọ náà wá sí ilé ìwòsàn ọ̀hún náà láti ọwọ́ ẹni tó jẹ́ olùkọ́ rẹ̀ níbi kan bíi aago 11 òwúrọ̀ níbi bí ọmọ náà ṣe wà ní bákúbálà. Nínú ọ̀rọ̀ tí wọ́n ṣàlàyé fún àwọn dókítà òun náà ni wọ́n sọ wípé lásìkò tí ọmọ náà ń jẹun òun náà ni ìṣẹ̀lẹ̀ òun náà ṣẹlẹ̀. Ní gbogbo àwọn àyẹ̀wò eléyìí tí wọ́n yẹ ọmọ náà wò nínú àti níta, òun náà ló fi hàn wípé ọmọ náà ti gbẹ́mìí mì kó tó di wípé wọ́n gbé dé ilé ìwòsàn òun náà. Ẹ̀wẹ̀, àwọn tó jẹ́ òbí ọmọ òun náà ni wọ́n sọ wípé ejò náà ní ọwọ́ nínú látàrí bí ọmọ náà bó ṣe kú, tí wọ́n sì ti pe agbẹjọ́rò yan agbẹjọ́rò Dèjì Adéyanjú láti tètè bá wọn gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ náà láti wọ́ ilé ẹ̀kọ́ náà lọ sí ilé ẹjọ́. Ẹ̀yin ará, ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní jù báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Ẹ má gbàgbé fún ìròyìn síwájú sí i àti ètò alọ́lọ́kanjọ̀kan láti máa rí pé ẹ darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo, lójú òpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, Instagram Gbàgede Ìmọ̀ _22. Yóò ṣe é ṣe o kí a tún máa lọ ẹ̀já gbọ́ kókó núròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àwọn ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn lẹ́kànlẹ́kàn ní àwọn agbègbè kan ní ìpínlẹ̀ Plateau láti lè jẹ́ kí ètò ààbò kó fẹsẹ̀ múlẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún náà. Látàrí àròdá òjò eléyìí tó rọ̀ ní àṣálẹ́ àná, èyí tó fa omíyalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù ní ìpínlẹ̀ Niger, tó sì ya àwọn gbogbo àwọn nǹkan tí wọ́n fi ṣe ìmọ̀dí yí àwọn ilé ìtọ́jú àwọn tí wọ́n ṣe ẹ̀wọ̀n níbẹ̀ Tó sì ti wó lulẹ̀ ló fi mú kí àwọn ẹlẹ́wọ̀n tí wọ́n tó 198 náà pápá bora. Àwọn èèyàn tún ti bẹ̀rẹ̀ sí ní ké gbàǹjarè lórí bí ìdá 30 bó ṣe ti lé lórí owó èyí tí wọ́n fi ń rà nǹkan jíjẹ. Títò lọ́wọ̀ọ̀wọ́ àti báwọn èèyàn ṣe pọ̀ nílé epo tún padà sí ilé epo lórílẹ̀‐èdè Nàìjíríà bí epo pẹtiró bó ṣe di ọ̀wọ́n lọ́wọ́n. Ọmọ ọdún 4 kan ti gbẹ́mìí mì ní ilé ìwòsàn kan tí àwọn òbí rẹ̀ ní ilé ọmọ ọdún 4 kan ti gbẹ́mìí mì ní ilé ẹ̀kọ́ kan nílùú Àbújá bí àwọn òbí rẹ̀ bí wọ́n ṣe wọ́ ilé ẹ̀kọ́ ọ̀hún náà lọ sí ilé ẹjọ́. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní jù bá lọ fún ti ọ̀sán òní yìí. Olúṣọlá Oyènẹ́kàn lóníròyìn. Ẹ ṣeun bí ẹ ti ń wò wá, ẹ mọ̀ yáṣẹ́ o.
Audio Jungle.